Ń yí o. Ìgbà ń yí o. Ọlọ́run ní kí yípo padà. Tolúwa bá gbàdúrà, Tolúwa bá gbé ẹ̀ga. Tó bá fi ẹ́ sí kòkó má má bàbẹ̀ jẹ́. Ènìyàn ló lè ní o, Olúwa ló lọ́la o. Ohun ojú rí láyé ẹnu, kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ. Ìgbà ń yí o. Ọlọ́run ní kí yípo padà. Tolúwa bá gbàdúrà, Tolúwa bá gbé ẹ̀ga. Tó bá fi ẹ́ sí kòkó má má bàbẹ̀ jẹ́. Ènìyàn ló lónìí o, Olúwa ló lọ́la o. Ohun ojú rí láyé ẹnu, kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ ti kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú iṣẹ́ lénìí, ṣé kò rẹra, ẹ kú àtàárọ̀. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola rédíò TV. Baltimore la fìkàlẹ̀ sí o, Baltimore ní Maryland. Òun la ti ń dá bí ẹdun tá a rọ̀ bí òwe. Ibẹ̀ la ti mú àyọkà wá sí etí gbọ̀nyìn o káàkiri àgbáláyé. Ẹ kú ìfarabalẹ̀. Ẹ mo máa ń bi yín wípé ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ. Ojú rí ni o, ojú rí. Gẹ́gẹ́ bó lórin wa ṣe sọ, ohun tójú ń rí láyé ẹnu ò lè sọ tán. Ẹ ohun ojú rí ẹnu ò ní lè sọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé níjẹjọ. Ẹ ibi tá a ti dánu dúró, òun níbi tí Ògúngbèmí àti Bákàrè ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti lọ sọ́dọ̀ Agbọ́tikúyọ̀ tí wọ́n lọ ṣoògùn owó oṣólẹ̀ tútù. Ìgbà tí wọ́n dọ́dọ̀ bàbá, bó ṣe mú epo tó fi sínú àwo kan tó wá mú òwú òtútù, ó fi bọ inú epo yẹn láìnú ẹ̀, ó sáré fi sí wọn lẹ́nu, ó fi sí Ògúngbèmí lẹ́nu lẹ́ẹ̀mejì, ó ṣe bákan náà fún Bákàrè náà. Ó ní kí ẹlẹ́rìn ẹ̀yẹ o kó mú ẹ̀ sílè 21 kó mú wá. Ká má fà ọ̀rọ̀ lọ jù, àwọn méjèèjì bẹ́ síta, wọ́n lọ.
Ẹ̀rù bójó ti bà wọ́n tó ṣe wípé wọ́n ṣàbẹ̀ sínú mọ́tò, oníkálukú wọn bọ́ sínú ọkọ̀ wọn lọ. Oorun ti rá wọn lọ lórí ìjòkó, bí jìnnìjìnnì ló bò wọ́n ní bí nǹkan tí wọ́n rí tí tó ṣẹ̀rù bà wọ́n ní o. Wọ́n ṣàbẹ̀ sọ́nà wọn lọ. Ìgbà tó Ògúngbèmí máa délé, nǹkan míì máa ṣẹlẹ̀. Ṣé ẹ ti gbàgbé wípé ìyàwó rẹ̀ Rúùtù ó ti ránṣẹ́ sí Ògúnlábí ọmọ wọn wípé kó wá fojú kan òun lọ́jọ́ yẹn tẹ́lẹ̀? Ìgbà tó Ògúnlábí wọlé, ìyá rẹ̀ nù ní ọ̀rọ̀ lọ́wọ́ ni pé ìwọ ọmọ yìí ọmọ àlè ló fẹ́ jẹ́, kò sẹ́ni tó ń béèrè, kò sẹ́ni tó tọkàn rẹ̀ fà ẹ́. Ọ̀rọ̀ yẹn ló máa ń bọ́ ọmọ sọ lọ́wọ́ tí Ògúngbèmí ọkọ rẹ̀ fi wọlé dé. Wíwọlé tó wọlé dé tó bá ìyá àtọmọ níbi tí wọ́n ti jọ ń tàkúrọ̀sọ, òun náà dá sí pé tí ẹni yẹn ń sọ, ìwọ náà farabalẹ̀ kó gbọ́n tá à ń wí. Kékeré la mọ̀ pé àfi bÓgúngbèmí ṣe bó ṣe bú sẹ́rìn àbàdì yìí. Ó rẹ́rìn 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 tó ṣe wípé gíní ọrùn rẹ̀ àfi wì tó bọ́ aṣọ. Ó bọ́ṣọ tán, ẹ̀rín yìí mà tún peléke sí i. Ló bá tún mú ṣòkòtò. Ibi tó ti fọwọ́ bọ ṣòkòtò rẹ̀ kó máa tú bọ́ ṣòkòtò náà, níyàwó rẹ̀ fi wá rí pé èyí mà kọjá ẹ̀rín lásán baálé wa. Ká tó fọ̀ ká tó wí, Ògúngbèmí ti bọ́ sọ́nà, ó ti bẹ́ síta, ó dọjà Bódìjà. Ṣé nǹkan tí bàbá Agbọ́tikúyọ̀ fún wọn tó ń lò fà á irú ẹ̀rín àbàdì tí Ògúngbèmí rín ni àbí nǹkan míì ti yí wọ̀? Ẹ fi kalẹ̀ sí lónìí, ẹ jẹ́ ká máa gbádùn ètò wa ìlọ. Ẹ ká tó máa kà á lọ, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn lọ́gọ̀ọ́ ẹnu àkíní tí ń sá lọ, tí ń sá lọ sókè. Lákọ̀ọ́kọ́, bíṣọ̀bù kan ni mo kọ́kọ́ rí lórí ètò yìí, Bishop Samuel Aláwọdé. Wọ́n ti dé tipẹ́tipẹ́ sórí ètò. Thanks for coming, Sam. Mo kí yín o. Alájà tí ò kọ́ mọ̀, Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, àwọn tí a nìyẹn nílé Olúyọ̀lé. Adéolú Adéníkẹ́, mo rẹ́yìn náà o. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀. Victoria Taiwo, ẹ ṣé o. Adéolú Adéníkẹ́ wọ́n ní well done. Ẹ ṣé, ẹ ṣé. Olúwa fún mi láyọ̀, mo rẹ́yìn náà o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Elizabeth mo dúpẹ́ ìyéèjì, àwọn tí a nìyẹn o látàyé alálùmọ́lẹ̀. Mo kí yín o, ẹ̀yin náà ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé. Miss Bùnmi ńkọ́ o, Bùnmi Akíngbadé, ẹ wípé mo lọ àwọn náà lọ́gọ̀ọ́ ẹnu o, mo kí wọn o, ká má fọlọ́pàá mú mi lọ́la. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀ o. Ẹ mo tó rẹ́ nìkan náà o, Miss Rose Conte, sorry o bí mi ò bá pronounce ẹ̀ dáadáa. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀ o. Ẹ jẹ́ ká tètè bẹ́ẹ̀ lu agbami ètò yìí lénìí. Àwọn tèmi ní o, Samson Bámigbégbìn, bàbá èjì, àwọn méjì mi, àwọn àti èjì àti bàbá èjì náà lórí ètò pa lénìí. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀. Ẹ gẹ́gẹ́ bí mo ti sọ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń bá wa pé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yìí náà ni o lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Radio TV. Èmi á ní èmi lọmọ yín, èmi làbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín, Ọ̀rọ̀pọ̀ yín náà ni. Ẹ ṣé, ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká máa gbádùn rẹ̀ nìtò. Orí kẹfà láti máa bẹ̀rẹ̀ lénìí, àti ka orí márùn-ún sẹ́yìn. A máa bẹ̀rẹ̀ orí kẹfà eléyìí tó sọ pé ẹran mùmù wà jèrè. Ẹ ṣé o bàbá wa Samson Bámigbégbìn, wọ́n ní you are welcome. Ẹran mùmù wà jèrè ó ní àkọlé ti tòní. Àpá ò mọ̀ pé ohun tó pọ̀ àtán. Ọmọ mọ̀bùtọ́rẹ́ mọ̀bùdànù, wọ́n ní ohun àjìyà fún kì í tọ́jọ́, ohun abáfara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Òun ló dífá fún Ògúnlábí, Ògúnlábí ọ̀gẹ̀dẹ̀ òjúgùn, èèyàn fàkàfìkì bíi rélùwéè. Ó tán lára ọmọ ọba, ó kù dànsákì, ó tán pátápátá, ó tán porongodo, ó tán lójú, kò kàn sáyà mọ́. Bọ́sẹ̀ náà bẹ̀rẹ̀ sí í mọ̀ lára ohun tó bá ojú ti ń bá imú. Àwọ̀ ara àwọn méjèèjì ló kọ́kọ́ ń ṣòfófó fún aládùúgbò wọn pé nǹkan kò fi bẹ́ẹ̀ jọ̀lọ̀ mọ́. Bíná bá ń jó lóko, mọ̀jàlá ní wálé wá rò ó. Ògúnlábí òun ìyàwó rẹ̀ kò rówó ra ọṣẹ àti ìpara tààrà mọ́. Wọ́n bá di aláwọ̀ méjì méjì.
Nígbà tí àwọn tí kò mọ iye tí wọ́n pa sì fẹ́ máa béèrè iye tí wọ́n ná kù ní Jagun bá jókòó láti tún èrò pa. Kò ronú, kò banújẹ́, kò bínú, kò ṣépè, kò gbàdúrà. Tiẹ̀ ni kó ronú ohun tó fẹ́ ṣe, kó sì ṣe é. Ìwọ̀nba ìgbà tí ó fi fẹ́ ronú ohun tó ṣe ẹ̀ṣẹ̀ tó fi ṣẹ́ yìí gan-an, ó ní í lára. Alágbára má mèrò, bàbá ọ̀lẹ ni. Èéwá ti jẹ́ o, ó soríkọ́. Lẹ́yìn ìgbà díẹ̀, òye gbogbo rẹ̀ là sí i nínú.